Aleykum salam. Ọlọ́pàá mẹ́ta àbí?
Bẹ́ẹ̀ni, rárá sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Àpò rẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Bàbá wa Alifulani, Ọlọ́run jẹ́ ká rí pẹ́.
Ó mọ̀ mí.
Ọlọ́run jẹ́ kẹ́mi ọlá ogun.
Ó mọ̀ mí àbí?
Àánú Ọlọ́run, ìfàyàbalẹ̀, àlékún gbígbàdúrà, Ọlọ́run bá ṣe fún mi.
Àmín.
Lérí ohun tí ó ṣẹlẹ̀ yẹn, ohun tó jẹ́ kí n gba ibi tí mo gbà yẹn ni pé wàláì mo fi Ọlọ́run ọba búra, mo fi jẹ́ kan ṣoṣo Ọlọ́run búra.
Ẹ
Bí èmi ó ríran sí yẹn báwọn, tó bá rí nǹkan sí yẹn gan pé orí ó dé, oore òun yóò tó ẹni yẹn lọ́wọ́. Àmọ́ nínú ẹni tó nífẹ̀ẹ́ Òṣùpá jù, mo fi ọba tó dá mi búra, èmi yé gbọ́ wá sí lẹ́yìn orin Òṣùpá. Mo fi ọba tó dá mi búra. Àmọ́ bó o ṣe wá rí nǹkan yẹn, máa ń pè báwo ni mo ṣe lè ṣe tí ó sì wá rí nǹkan yẹn tó lè fi ṣe sàárà ní orí ẹ̀ lájẹ́ kí n gbé gba ibi tí mo gbé gbà yẹn.
Ló jẹ́ kó
Àmọ́ èmi náà ti bá wọn ṣe àdúrà.
Ló jẹ́ kó gbé igba bí tó gbé igba tó fi sọ pé Òṣùpá máa kú ní January 10.
Wípé kó lè rí. Wípé kó lè rí ohun tí inú mi ṣe rí nìyẹn.
Inú rẹ̀ wo lórí bẹ́ẹ̀ tí wọ́n ń fọlọ́ ń búra, tó ń fẹ̀mí rẹ̀ búra, Òṣùpá ò kú ní January 10.
Ẹni pé kó ṣe sàárà
Ṣé kó ṣe gbẹnu rẹ̀ dákẹ́ járe, ẹnu ẹ̀ dákẹ́, gbẹnu ẹ̀ dákẹ́. Irú ìríran burúkú wo nìyẹn kó máa sọ fún odidi ọmọ èèyàn pé yóò kú ní January 10, ó tún wá ń fọlọ́ ń búra lórí irọ́, ó tún fọlọ́ ń búra lórí irọ́, ó wá ní kó lè rí òkè. Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Tó o bá fẹ́ kí Òṣùpá rí pọ̀ orí nǹkan sí Òṣùpá, number one, ìrí nǹkan sí ìyẹn tó lórí nǹkan sí ìyẹn, rọ́bìṣì ni. Gbogbo nǹkan tó ń sọ, tó máa ń sọ lórí prógrámù ẹ, ìwọ àtọlọ́hun ẹjọ́ ń ṣe mítìnì, tó o mọ̀ pé rọ́bìṣì ló ń ṣe yẹn ṣá? Ó mọ̀ ṣá. Ibi tó tiẹ̀ wá bá dé yìí gan, ó ti wá bá dé ṣùgbọ́n àndàrà bí kàbáyì. Ìwọ ọmọ kékeré tó wá ń sọrú nǹkan báyẹn jáde lẹ́nu wípé ọ̀tá Òṣùpá máa kú January 10, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ńbó ló ti rí i tó wá ń sọrú nǹkan báyẹn jáde? Fídíò yẹn wá go viral káàkiri gbogbo àgbáyé, ó wá ní kó Òṣùpá lè rí. Ó mọ̀ pé bàbá bàbá bàbú àyà ńlá ló ti kóra ẹ, ló ti rọ́ọ̀lù níjọ́ tó ti ṣe gbogbo tó ń ṣe sá àwọn ẹran mà ní. Ṣé mo ṣe fídíò lẹ lórí rí? Mo rí pé òun wá tó jẹ ni, àmọ́ ọ̀nà tó ń gbà, ọ̀nà tó gbà pé òun wá tó ń jẹ yẹn, ọ̀nà aburú ni, ọ̀nà tí Islam faramọ́ ni. Ìwà ní Òṣùpá òkú, ọ̀tá rẹ̀ máa kún January 10. Ta ló sọ fún ẹ? Sọ́lọ́run ló pè ẹ́, ló pè ẹ́ jókòó ló sọ fún ẹ. Ìyẹn jẹ́ o tún sọ kan náà yóò ní ó ní gbogbo àdúrà táwa bá ṣe, tí gbogbo ayé bá ṣe, ò ní gbà àfi tó bá dákọ àlùwárà kí ọlọ́pàá mẹ́ta. Ayé tá ni wọ́ tá ń dákọ. Sórí ìmọ̀ràn tí màá gbà ẹ́ fúnra ara ẹ̀, tí màá gbà ẹ́ fúnra ara ẹ̀ ni pé wá gbogbo ọ̀nà bó ṣe máa yọjú sí wa. Wá gbogbo ọ̀nà bó ṣe máa yọjú sí wa, máa yọjú sí wa. Ìyẹn kọ́kọ́ jẹ́ number one, torí pé tó o bá yọjú sí wa, àlùwárà kì í àbí mi ò mọ ọkọ rẹ gangan tó ń jẹ́ o, bó ṣe pè mí tó dákọ̀ mí lèsì, ó yà mí lẹ́nu. Ó ti yé, tó o bá yọjú sí wa, ó léwu fún ẹ, àwọn ò ríran sí ẹ, ìjọba ló máa mú ẹ. Odò èmi ò kí ń tọ̀yàn, ìjọba máa mú ẹ. Tó bá ló fẹ́ jẹun, ó fẹ́ jẹun pé ó fẹ́ máa ṣe nǹkan jẹ́jẹ́, ọ̀nà tó ń gbé ìgbà yẹn, ọ̀nà tí ò dá ní. Àwọn tó ń ṣe bẹ́ẹ̀ lánàá, ó kó parun ni wọ́n padà wọ̀. Wàá bọ́ sórí social media, wàá mọ́mọ́ léje léje kan dání, wàá máa ní Ó ti nǹkan ti ṣẹlẹ̀ o, wọ àtọ́lọ́hún ẹjọ́ ń ṣe mítìnì, wọ àtànábì, wọ́jú ànábì Musa lọ, ojú ànábì Muhammad lọ. Irú ẹ̀dá wo ni ẹ ná? Irú ẹ̀dá wo ni ẹ, ọmọkùnrin yìí tó ń ṣe báyìí? Ọmọ ọdún mélòó ni ẹ? Bẹ́ẹ̀ náà sọ pé ó lọ sọ́dọ̀ Portable náà jọ wo ni wọ́n ṣe ń send fídíò yẹn sí mi ni. Why all this? Saheed Òṣùpá máa kú ní January 10. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ó mọ̀ pé ó ti dáràn. Ó mọ̀ ẹ̀ṣẹ̀ ńlá tó dá yìí ṣá. Ó mọ̀. Ó wá sọ gbogbo àgbáyé, gbogbo àgbáyé. Ṣé wọ́n lè ní irú Saheed Òṣùpá nú ẹbí ẹ kó o máa sọ pé kó kú ní January 10? Dá mi lóhùn náà. O ò lè sọ̀rọ̀ mọ́ ni.
Gbàdúrà kú sí. Mi ń gbàdúrà kú sí wọn sẹ́ẹ̀.
O gbàdúrà kú sí.
Olólùfẹ́ mi ni wọn.
Olólùfẹ́ wo òṣìwò ni ẹ? Ṣé n tó wá sọ yẹn dáa? Ṣé nǹkan tó sọ yẹn dáa? Ìyàwó ẹ̀ ń bẹ lógìjó, ọmọ ẹ̀ ń bẹ lógìjó. Ṣé n tó ṣe ìwọ àtọ́lọ́run jọ ń ṣe meeting, níbo lẹ ti jọ ń pàdé? Mò ń gbọ́ àwọn ọmọ kéékèèké bẹ́ẹ̀, ṣé àwọn ọmọ Ọlọ́run náà jókòó tí ẹlẹ́gbẹ̀ẹ́ jọ ń ṣe meeting níbẹ̀ yẹn náà?
Rárá.
Why all this? Ó pè mí sí òun dárúkọ mi, ó tiẹ̀ mọ̀ mí.
Èmi ti ń nífẹ̀ẹ́ yín tipẹ́tipẹ́.
Ah, ó nífẹ̀ẹ́ mi o, torí mi ò nífẹ̀ẹ́ o, mi ò ní tán ẹ o, mi ò nífẹ̀ẹ́ o. Nígbà tó ti bẹ̀rẹ̀ gbogbo àwọn rọ́bìṣì tó ń ṣe yẹn, èmi ò nífẹ̀ẹ́ rárá o. Ẹni bá sọ pé òun nífẹ̀ẹ́, bàbá olórí burúkú lonítọ̀hún yẹn o. Tẹ́nìkan bá lòun nífẹ̀ẹ́ pẹ̀lú ọ̀nà tó ń rìn yẹn, ọ̀nà parun ló ń rìn yẹn náà, ọ̀nà parun ló ń rìn yẹn. Ó wá ní onífẹ̀ẹ́ onífẹ̀ẹ́ yàn. Gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ yìí, èmi nìkan kọ́ ni mò ń bá ẹ sọ, torí mo rìkọ́ọ̀dì ẹ dáadáa. Èmi nìkan kọ́ ni mò ń bá ẹ sọ o. Èmi nìkan kọ́ ni mò ń bá ẹ sọ. Gbogbo ayé ni mò ń bá ẹ sọ, mo kàn ń gbẹnu wọn sọ̀rọ̀ ni. Wà ṣe ókè ń sìn tó ń sọ ń sìn níbẹ̀, wàá padà wàá pa ókè. Kí ló fẹ́ ṣe sí tó ṣẹlẹ̀ yìí? Má jẹ́ kí n gbẹnu ẹ sọ̀rọ̀. Kí ló fẹ́ ṣe sí tó ṣẹlẹ̀ yìí?
Kí lẹ sọ?
Kí ló fẹ́ ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀? Irú fídíò tó ṣe fún Saheed Òṣùpá yìí, kí ló fẹ́ ṣe sí?
Mo ti ṣe àdúrà, mo sì ti ṣe sàárà lórí ẹ̀.
Ok, o ti ṣàdúrà, o ti ra àgbò, àbí o ti ní kó ra àgbò funfun, o ti bá Saheed Òṣùpá ra àgbò funfun, o ti sàárà lórí ẹ̀, àbí?
Báwọn ṣe. Bẹ́ẹ̀.
Ok, èló làgbò tó rà ká fún ẹ lówó ẹ̀?
Rárá sà, mo ṣe fọlọ́.
Kí ló sọ?
Rárá sà, mo ṣe fọlọ́ ní sà.
Ìwọ ṣe fọlọ́hún, ó dáa, kò sí wàhálà.
Bẹ́ẹ̀.
Let's wait, let's wait and see. Ṣe bọ́ǹdì 10 ló dá fún Saheed? Èmi wàláì wàláì wàláì, èmi ò kí ń tàyàn. Mo post fọ́tò ẹ lánàá, mo dẹ̀ sọ pé kò síbi tó lè hide sí, wọn a máa mú, wọn máa mú ẹ, a máa mú ẹ, a máa mú ẹ. Ibi tó wà ń rọ̀ lẹ́yìn wọn ti mọ̀, a máa mú ẹ. Wàá jìyà tó ṣe yẹn dáadáa ni pẹ̀lú. Wàá jìyà tó ṣe yẹn, wàá jẹ́ tí ò kí ń ṣe díẹ̀ ni o. Wàláì, a máa mú ẹ. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Ó dàbọ̀.